Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àmọ́ pé àwa ló ń ṣe ìjọba, kì í ṣàwọn tá a jẹ́ pé àbúrò àbí kò
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbí wà ìjọba
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
bá a ṣe wá fẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn tí wá tún wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ díẹ̀
Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Jumat Mubarak. Báwo ni? Ọmọ mi kan wà ní agodo bí mo ṣe pé Jumat Mubarak yẹn báyìí, látòrò pé orúkọ ni mo dá, orúkọ ẹ̀ náà là dá, orúkọ Ọlọ́run ọba ni. Báwo lọ̀dẹ ṣe rí lónìí ní gbogbo ibi tí ọwọ́jà irinṣẹ́ lè wà dé? Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Thank God it's Friday.
Bẹ́ẹ̀ ni, Friday olóyin, Friday aládùn, Friday tó dùn dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò yẹn jàre, Ká Ṣàlàyé lórí Kaftan TV. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹ ti mọ̀ pé tó bá ti dọjọ́ Jímọ̀ báyìí, inú Adéjọkẹ́ mo máa dùn ní.
Tó bá yà ti dé, aṣá ta sí mi.
A máa fò sókè ní.
Kò tiẹ̀ yẹ lọ́sẹ̀ tó ṣe lórí ètò lọ́sẹ̀ tó kọjá ni.
Òun ló rán mi lọ, yóò wà bẹ́ẹ̀ yà.
Mo rán lọ síbi tó wà ń bẹ̀, owó tó wà kódà owó tó lọ kankan kankan lẹ̀.
Mo ti fún lóúnjẹ, ẹ má dà.
Ọlọ́mọ sọ̀rọ̀ wa lọ́jà ọjà òṣòro.
Wọ́n ní tí oúnjẹ bá ti tán nínú
Ẹ jẹ́ kó dìgbà kìnní àti ẹ̀ lè ló mọ́ sí stomach infrastructure, stomach infrastructure náà pè.
Stomach infrastructure.
A nílò mọ́ òde èdè yẹn ló ti kásẹ̀ ńlẹ̀. Ìyẹn ló dífá fún gbogbo àwọn tó jẹ́ pé kádàrá ṣe lóore, ìpín máa ṣe máa ṣe aṣojú ẹgbẹ́ òṣèlú wọn, ìyẹn ní ti àwọn òbò tó ń bọ̀ àti ìbò tó ti ṣe sẹ́yìn tí wọ́n ṣèbúra fún ẹni tó wọlé ní ìpínlẹ̀ Anambra, ìyẹn bàbá wa
Charles Soludo.
Soludo. Wọ́n ti gba ọ̀pá àṣẹ, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ mọ́rin ìṣèlérí fún wa. Wọ́n ti bá ti bọ́ síbẹ̀ báyìí, Iṣẹ́ bẹ̀rẹ̀ ni, ayé àwọn bẹ̀rẹ̀ báyìí, ó bẹ́ sí kíákíá lánàá náà ló ti announce.
Iṣẹ́ bẹ̀rẹ̀ ni. Kò sáyè fún Kò tiẹ̀ sáyè fún gbà tí ó tún dọ̀la.
Kò sí Ó ní tó túmọ̀ sí pé ó ti gbé sáyà báyìí pé kán ní pé ó ti gba ọ̀pá àṣẹ, kó kàn síwèé báyìí ni.
ní kíákíá.
Ó rẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ló kù.
Call to service bẹ̀rẹ̀.
Call to service ni ló wá dífá fáwọn tí àwọn tó fẹ́ kúrò lórí oyè àti ìyàwó alága bámbam, ẹ opó alága bámbam. Nábà náwó ọgbà tí sí opó alága bámbam.
Wọ́n fi hanra wọn wò ni.
Wọ́n fi wọn ra wọn wò
pé ó dàbí ń pọ́wọ́ tèmi lágbára ju tiẹ̀ lọ, kájọ ṣèdájọ́ ọwọ́.
Nígbà tí lójútì.
Ìkíní sọ pé tẹ́ bá tún ti ń ṣe nǹkan báyìí o, èmi ò ní í débẹ̀ o.
Ọlẹ́gbẹ́ òṣèlú tí ọkọ ẹ̀ tó ti kú tó dálẹ̀, tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún, ó ti fohùn lẹ̀ tẹ́lẹ̀, díjà nìyẹn o. Ṣùgbọ́n ṣé kò yẹ kéèyàn máa lámójú kúrò náà ni? Èèyàn lè sọ yẹ pé àwọn olóṣèlú wa máa ń sọ lórí ètò, àwọn míì máa ń sọ káàkiri, àwa náà dẹ̀ ń sọ lórí ètò pé àwọn olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ wọn, 99.9% wọn lójútì, nítorí òwe kan tó máa ń pa pé kò sí Bá rẹ̀ dà sàn, bá rẹ̀ wá Ètò wa ṣẹlẹ̀ níbẹ̀ ni pé àwọn ìyàwó wọn ló wá dá ló wá ṣẹlẹ̀ yìí sí.
Never say never. wá síbí ni. Tẹ́ bá tá bá ní ká wo ọ̀rọ̀ yẹn dáadáa, ìkùnsínú kan ti máa wà èyí tí wọ́n kọ̀ lè sọ síta Kó tó di pé èèyàn náà máa sọ pé mi ní débi ẹgbẹ́ òṣèlú yìí mọ́, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ máa ṣe, àti náwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀, wọ́n ti wá lérí yẹn síra wọn, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ bójú mu.
Kò ṣe ní sí. Kò bójú mu.
Torí pé àgbàlagbà méjì ni wọ́n, àwọn tí àwọn kan ń wò kọ́ṣe ni wọ́n, àwòkọ́ṣe ni wọ́n jẹ́ fún àwọn kan. Nígbà tí àwọn bá wá ń jà ní ìta gbangba tó di pé à ń dira wa mú, à ń gbára wa ní ojú, àwọn ọmọ tó ń wò wá, kí la wá fẹ́ sọ fún wọn?
Ẹ kò yà mí lẹ́nu, àwọn ilégbèmọ̀ aṣòfin wa náà gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n yẹn ju àga náà, ju ke náà, ju báírò náà, ju
Àga yẹn ó dàbí fóòmù lọ́wọ́ wọn ni, ó fẹ́lẹ́ bí nǹkan mi.
Wọ́n tó bá débi kan nígbà yí àwọn Bukola Saraki, àwọn gẹ́nẹ́ kan náà kan bá tún fo fẹ́ǹsì wọlé.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú agbádá ni o, mi ò rírú ẹ̀ rí.
Mo rí kan báyìí, mo rí kan tó ń ṣe báyìí tó fò báyìí, mo ní ah, tí sọ bá bọ́lẹ̀ ń dẹ́ ọ̀gbẹ́ni.
Tiẹ̀ bẹ̀rù kí bọ́ ṣe fẹ́ fò tàbí tí nǹkan kí nǹkan kan tiẹ̀ kọ́ wọn láṣọ kó dẹ̀ wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Wọn ò bẹ̀rù. Mo tí wọ́n ní ìyàwó ilé rẹ̀ máa wọ̀ nílé báyìí, kọ́ mọ́ tiẹ̀ wá jókòó sí tẹlifíṣàn pẹ̀lú ọkọ ní mọ́mì, dáàdì ló ń fo fẹ́ǹsì.
Àwọn ọmọ yẹn tó bá jẹ́ ọmọ tó ní, wọ́n á kọ́kọ́ fọwọ́ bojú ni pé, "Daddy, why?"
No, like nǹkan báyìí,
Torí ọmọ mi ò like ọmọ mi máa dé lání, "Mummy, nǹkan tẹ́ ṣe yìí kò right, ah, ó wrong, ó yẹ kán wò pé."
Àwọn eléyìí náà ń sìn àtẹ̀dúpẹ́ pé kì í ṣe ìyàwó gómìnà tuntun ní orílẹ̀ ìṣẹ̀lẹ̀ sí àwọn tó ń lọ, àwọn tó ń gbé ọ̀pá àṣẹ tó ń kúrò lórí àlééfà ni wọ́n lọ bá wọn pé, "Ah, ẹ kú ìjókòó, ah, ẹ̀yin náà wà ní ṣé bẹ́ẹ̀ wà ní débi mọ́ ni?"
Bẹ́ẹ̀ ni. Ebe náà ní Kí lẹ tún wá ṣe?
Wọ́n lè ṣe Swearing tó bá fi là bá súnmọ́ ló bá di là o.
Kí ló dé?
Ìròyìn náà tó ti kàn wá lọ́wọ́ pé wọ́n ti wá yí padà, wọ́n ní kò ó kàn wá lọ́wọ́, ó tẹ̀ wá létí lánàá níbi aago, wọ́n níbi aago 8:30 nígbà tí Obiano àti ìyàwó ẹ̀ ẹ̀kún àtàn ti gbọ́ pa àṣẹ Wọ́n bá láwọn lọ ìlú Amẹ́ríkà lọ sinmi lẹ́yìn tán ti kúrò lórí àlééfà.
lé wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní EFCC bá láwọn lọ́wọ́ mú ní airport.
Àbí?
Wọ́n náà arrest àwọn méjèèjì, ṣùgbọ́n ká tó bọ́ sórí ètò, a gbọ́ wípé wọ́n náà ti yọ̀ǹda wọn pé ẹ̀ lẹ́jọ́ kankan tẹ́ fẹ́ jẹ́.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Ọláyínká, ká tó dágbé ilé abala ilé, ṣó ṣeé ṣe kéèyàn kan wà ní ipò àṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kó má ní ẹjọ́, kó má lẹ́jọ́ tó fẹ́ jẹ? Ṣó ṣeé ṣe?
Kò ṣeé ṣe.
Lọ́dọ̀ kan, ó ti tán, ẹjẹ́ délé agbára. Tá bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìlú lè kókó, Ọlọ́run wa sọ lùdẹ̀rọ̀ o.
Ó dẹ̀rọ̀ kíákíá o.
Ṣé ẹ rí gbogbo nǹkan pátápátá náà ló gbówó lórí, ó gbówó lórí ní ó kàn lọ fẹ́fẹ́fẹ́ ni.
Kò tí ì sí nǹkan náà bá ṣe wà yìí.
Nígbà tọ́rọ̀ ogun Ukraine àti Russia tó wá bẹ̀rẹ̀ yìí, nǹkan tó wà rẹ̀ pọ́n fún fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́rẹ́, búrẹ́dì ò ṣe jẹ mọ́ báyìí.
Gbogbo nǹkan wọ pléènì ni.
Ó wọ pléènì ni, ó wọ pléènì. Àtẹ̀gbẹ́rẹ́ ọkọ̀ máa yẹ pé third world war la fẹ́ bọ́ sí. Ló dífá fún ọ̀rọ̀ tó ti ẹnu ṣàlùkòrò la fẹ́ pè ní, àbí agbẹnusọ ni, àbí èwo àbí agbódegbà ni fún àwọn iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ bí a ṣe ń gba ọ̀nà ra iná tó ń pín fún wa. Ó ní pé ó sọ ìdí tí owó náà mọ̀nàmọ́ná fi gbẹnu sókè gangan báyìí.
Tó fi gbẹnu sókè. Ah, ó tiẹ̀ tí wọ́n sọ ọ́ débi pé àwọn mọ̀ pé ní January, ní February tá a mú kọjá yìí, wọ́n fowó kún owó iná mọ̀nàmọ́ná.
Wọ́n ní láì wọ́n máa kọ́ àtàwa gan mọ̀.
Ẹ ah, ah, wọ́n fowó kún ní February oṣù tó kọjá ni o.
Àwa gan mọ̀.
Wọ́n tún ń gbìmọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n á tún fi kún un.
Tún fi kún.
Àkọ́kọ́ ìbéèrè ibẹ̀ ni pé níbo gangan là ń lọ? Ṣé kákúkú kúrò ní inú ìlú yìí ni, àbí kí torí gbà tán bá tún gbówó lówó epo, kí ni owó ná tó tún gbé owó lówó ná?
Gbogbo ohun tó fi gbówó lé gbówó lé náà ni pé wọ́n ní kò sí owó ìrànlọ́wọ́ yẹn, subsidy.
Subsidy.
Wọ́n ní àwọn wọ́n nígbà kan ní ọdún kan bí ọdún 4 5 báyìí sẹ́yìn wípé owó ná subsidy tí ó wà nílẹ̀ bíi ₦600 billion. Ńgbà tíjọba wa tó wá wá wọ́ ẹ̀ pé kíní kan nígbà tó di bí ọdún kan sẹ́yìn báyìí, ìpè tó dẹ̀ pọ́n ti fáwọn láàyè.
Ọ, ẹ fún wọn láàyè.
Ó wá dé síbi ₦30 billion.
Nísìn báyìí ló fi ń gbówó sókè nìyẹn.
Níbi tó fi ń gbówó tó Wọ́n tún wá sọ kinní kan, wọ́n ní pé policy subsidy, pé government policy ní subsidy. Tí ìjọba bá ń wà lórí pé subsidy, àwọn táwọn jẹ́ aládàáni táwọn bá ìjọba dòwò pọ̀ lórí ọ̀rọ̀ iná, ni pé ta ló fẹ́ ṣòwò kó ṣọtì?
Kò sí.
Kò sí.
Bẹ́ẹ̀ ni.
Pé tíjọba bá ti ìjọba tó lòun ní ó ní táwọn ní pé káwọn sọ pé iye báyìí ni káwọn tà. Ìjọba wa ní àwọn dàbí alàgàtà láàrin aráàlú, iye tó ń fẹ́ tà, owó iná tó fẹ́ ta iná àtijọba, àwọn wá pẹnu pọ̀ pé ọ̀dà ₦10 lẹ́fẹ́ gbà, ẹ mú gbà ₦10, ìjà ká san ₦8, ẹ máa ta fún wọn ní ₦8.
Àwọn náà dẹ̀ máa ń yọ èrè tí wọ́n.
àwa máa ₦8 yẹn, táwọn bá ti fẹnu kò pé ₦8, ìjọba lè ní nínú ₦8 yẹn o, ₦4 ní ká máa gbà lọ́wọ́ aráàlú, máa fi ₦4 lẹ̀.
Ṣùgbọ́n gbàjọba wa jẹ́wọ́ jẹ́wọ́ tó bí 600 billion naira.
Owó ṣe Parẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn náà wà ní àwọn lóṣìṣẹ́ táwọn ń sanwó fún, àwọn ní ìpè irinṣẹ́ táwọn ń lò, àwọn ní gbogbo nǹkan bẹ́ẹ̀. Arákùn ẹ̀yọ́ náà bá gbowó sókè. Tí wọ́n bá gbàgbé, ńgbà tán kọ́ pariwo lọ́dún tó kọjá kan fẹ́ gbé sókè, wọ́n ní láti oṣù kẹrin náà bá bá a sún sóṣù kẹfà. Lóṣù kejì.
Oṣù kejì.
Náà bá a sún sóṣù kẹfà, ṣùgbọ́n oṣù kejì yẹn náà ti bẹ̀rẹ̀ sí gbé.
Náà ti bẹ̀rẹ̀ sí ní gbé.
Àfàwọn àgbègbè kan táwọn tí kò tí fara tán rí owó yẹn san.
Agbègbè tí agbègbè tí owó náà ò bá tí ì pọ̀, á jẹ́ pé wọ́n ń lo náà dáadáa.
Ẹ̀rọ pọ̀ tó wọ́n subsidize bẹ̀. Àwọn agbègbè kan, gẹ́gẹ́ bí ìròyìn tó fi tó wa létí, wọ́n láwọn ibì kan wà ẹ pé kíní, ìròyìn ní ká gbọ́ ni.
Èmi ò wá àwẹ́ ìròyìn ni tá a gbọ́ ni nǹkan tá a dẹ̀ gbọ́ náà la máa sọ.
Òun náà la máa sọ.
Wọ́n tún sọ pé ìjọba náà wọ́n sì ń rò lọ́wọ́ pé tí àwọn bá ti wọ́n máa decide bóyá owó yẹn o, àwọn máa fi kún.
Àbọ̀ ò ní fi kún.
Àbọ̀ ní fi kún.
Ní mo rántí bí ẹ lọ́dún tó kọjá ni à ń ra oní ₦5,000, 116 kilowatt ló máa ń tà fún wa, 116. Nígbà àwùjọ kan mo rí mo lójú ó kàn déédéé di láàrin oṣù mẹ́rin márùn-ún síra wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, 104 ní 5,000.
Ní 5,000.
104 ní 104 yóò gbé wa for one week. Mi ní nǹkan kan tí mo ń ṣe ilé yàtọ̀ sí pé a pọ́ǹpù omi, mi ì lo washing machine.
Fíríjì ńkọ́?
Fíríjì ní ayé mélòó, fíríjì wẹ́rẹ́ lọ́kàn tó wà yóò tán. Ìyẹn iná wa tá rẹ, bọ́ọ̀bù wa tá ń lò.
A tẹ̀ ti ṣe pé ká máa lo bọ́ọ̀bù tí ò tí ò ní gba iná
Òun náà là ń lò. Òun là ń lò gbogbo orun lé wa. Ibi tó bá dẹ̀ wà níná máa wà. Tó gbọ́ bá ti jókòó.
Flat mélòó wà ní tó ń lo five thousand ní ọ̀sẹ̀ kan?
No, flat kan ni. Flat kan ni.
Ló ń lo 5,000 lọ́sẹ̀ kan.
Flat kan ni.
Ẹ á rí bẹ́ẹ̀ torí pé àwọn tí ò lo prepaid náà ní ìsìn, ohun tí wọ́n ṣe fún Ní oṣù kan, ilé mi wọ́n mú 35,000.
Owó wọn náà gara. 50,000.
Bẹ́ẹ̀ ni.
35,000.
Ah, pé kí ló dé?
Àwọn ní kí náà yẹn pariwo ń sìn pé àwọn tó ń ta afẹ́fẹ́ ìdáná, wọ́n ní "Ee, kí ni tó fẹ́ wọ́n o?" Bóyá Ukraine náà ti ń gbé wọ Nàìjíríà, a lè sọ.
A ti sọ tẹ́lẹ̀ náà pé ìjà tó ń ṣẹlẹ̀ ní Ukraine kò síbi tí afẹ́fẹ́ ò ní dé.
Kò síbi tí ò ní dé. Èèyàn kan tiẹ̀ sọ ní kò ṣẹlẹ̀ ní Europe rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dé láti Europe ni. Ó ní kò ṣẹlẹ̀ ní Europe rẹ̀ pé tí nǹkan bá wọ́n, tí ọjà bá wọ́n bíi kinní kan, bíi kan ní 1 kọ́bọ̀, 2 kọ́bọ̀ máa gbé Ọ̀tọ̀ náà control bọ́n ṣe ń tajà.
Kí epo ló máa lé lé lórí.
Ó ní ṣùgbọ́n ní tó ṣẹlẹ̀ ó ní méjì ní ìlọ́po méjì ni.
Kì í ṣe kó máa fò lọ́nà mẹ́wàá.
Mo ní ìlọ́po méjì ló ń pariwo lé lórí. Èló ló ra búrẹ́dì last time tó wá sí Nàìjíríà? Size búrẹ́dì ló ló rà ọdún 5 sẹ́yìn? Ó ní 250, ₦800 ló ló ní 250 báyìí.
Ìsìn, bẹ́ẹ̀ ni.
Ìyẹn kan ni kò sí bá a ṣe ní wọn jẹ gbèsè nítorí àwọn kan gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin fi ìwé pé iléeṣẹ́ epo rọ̀bì bíi 87, 77, pé ẹ wá jẹjọ́. Gbogbo revenue wọn.
Níbo ló ń wọ̀?
2019, nígbà tó ń ṣe àgbéyẹ̀wò gbé wọn wípé
Ah, wọ́n ní 77 oil firm ni wọn ò Bẹ́ẹ̀ ni, ni wọn ò fi owó jíṣẹ́.
òun náà rìn àwọn iléeṣẹ́ epo rọ̀bì. Owó.
Ah, kí ló dé?
77.
77 oil, ilé-iṣẹ́ epo rọ̀bì 77 ni wọn ò fi owó náà fi owó jíṣẹ́ rárá.
Ọlọ́run.
Gbogbo owó yìí wá ń lọ bí 2.6 trillion.
2.6 trillion.
Revenue.
3 3 trillion 3 3.
Bàbá wa Gbàjàbíàmílà, wọ́n ti sọ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí tó fínífíní, ìwádìí tó jẹ́ pé àwọn gbogbo ẹni tó bá kàn làwọn fẹ́ gbá jáde nítorí pé owó yìí kì í ṣe Ah, ah.
Ó gbọ́dọ̀ jáde. Pọ́n nílò ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà nílò ẹ̀. Èèyàn kan sọ fún mi ní Nàìjíríà ní owó. Ó ní káyé máa sọ pé wọ́n rówó láti fi dá sí Nǹkan kan pé kinní kan.
Láti fi ṣe nǹkan. Ilé ìwòsàn, ilé ìwé.
ilé Ilé pé kò sí kí má sọ bẹ́ẹ̀ o, wípé owó wà, pé sàmúlẹ̀ tó ń wọlé láti Port, seaport ní o, Airport ní o, sàmúlẹ̀ tó ń wọlé ní láti Zamfara, ẹ̀ ní Zamfara ni wọ́n ti ń wa kùsà, oil àbí kí wọ́n pè é?
níbi epo. Seaport.
Gold.
Gold.
Àkíyèsí Zamfara nìkan yà wọ́n káàkiri, àwọn tó ń wọlé láti ibẹ̀. Ṣùgbọ́n àwọn kò sí accountability, kò sí àkọsílẹ̀ pé bówó ìṣe ń wọlé o, àpò ìjọba ló wọlé sí. Táwọn gbàgbé lọ́jọ́ ajé àsọ̀kan nípa ọjọ́ Wednesday, àsọ̀kan nípa àwọn tó yẹ pé ṣé NNPC náà ló tẹ̀ sí wọn lórí ni? NNPC náà ni wọ́n ní 107 crude barrel, bóyá mílíọ̀nù ni, Crude oil Barrel tí wọ́n account fún.
Kí ló dé? Tí wọ́n Àwọn ibì kan dẹ̀ ló ń wọ̀ lọ, kì í ṣe Kì í ṣe orí afẹ́fẹ́.
Wọ́n lè account fún. Ibì kan ló wọ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
Bàbá wa Gbajabiamila tiẹ̀ tí wá sọ pé gbogbo iléeṣẹ́ kí iléeṣẹ́ Tọ́rọ̀ ìbá ṣí mọ́ lórí, tí wọn ò dẹ̀ ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú
tó bá tọ́rọ̀ bá ṣí wọn lórí. kán dáwó lẹ̀, kán da tọwọ́ wọn lẹ̀ tó jẹ́.
Wọ́n nítorí owó yóò ṣe owó kékeré.
Ó yẹ ká kìlọ̀ fún wọn. Nítorí ni pé àwọn ọmọ Nàìjíríà ṣiṣẹ́ ní iléeṣẹ́ yìí. Nígbà tó máa fọwọ́ sùnkún wọn ní yéé, ìjọba APC, ìjọba APC, ìjọba Buhari ni o, ẹ jẹ́ káwọn oníṣẹ́ lọ́wọ́ mọ́, ẹ jẹ́ káwọn ṣe kinní kan mọ́, iléeṣẹ́ yín sì ń pàpà kó ń dà á pò.
Ọmọ wa ni.
Ìyẹn bẹ́ẹ̀.
Kí lẹ̀yin ṣe kó tó di pé wọ́n gbaṣẹ́?
Wọ́n sọ nǹkan kan. Ọ̀rọ̀ tó wá fi kẹ ẹni tó wá kí wọn lẹ́yìn, tó kí Gbajabiamila lẹ́yìn ní kírùkà, ó ní kì í tiẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Nàìjíríà nílò owó.
Owó.
Àwọn tó wà lẹ́gbẹ̀mọ aṣòfin náà nílò owó. Ẹ ìgbàdì tán ṣe fínífíní, ẹ mọ̀ jẹ́ kó jẹ́ kó wá kọ́ sí ọ̀rọ̀ black kí lóò pé báàgì náà fi ń gbówó yìí.
Kó má di wípé Ghana must go ni.
Báàgì náà fi ń gbé Kó má lọ́dọ̀ rọ pé Ghana hàn tẹ̀ fẹ́ lo Ghana must go mọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wa tó fẹ́ lo àkáǹtì ẹ̀ mọ́ wípé ẹ fowó ẹ̀ ránṣẹ́ sí àkáǹtì.
ṣaka. Wọ́n ti ná àwọn tó ń fi sí fún pé
ìpìlẹ̀ sọgbọ́n tọ́ra ọ̀rọ̀ tí Abba Kyari ti ń kọ́ pọ̀lọpọ̀ láàyè kó tó ṣáájú tí Abba Kyari náà lọ̀rọ̀ ti káwọn èèyàn lọ́gbọ́n.
Ṣáájú Abba Kyari náà làwọn èèyàn ti ń ṣe, ṣùgbọ́n ojú wọn túbọ̀ là sí báyìí báyìí.
A ní ẹ má fowó ẹ má fowó yẹn ránṣẹ́ sórí àkáǹtì mi, ẹ lè lo àkáǹtì. Bí yẹn bá lo àkáǹtì mi, ọlọ́ọ̀bá ń gbọ́ ẹ ará ọ̀run jà.
Orí afẹ́fẹ́ la wà, Adéjọkẹ́.
Kọ́ má fi àkáǹtì mi ṣe jìbìtì, Nàìjíríà jìbìtì. Ẹ yẹ ká lè agbára tá a bá padà dé ká ṣàlàyé ní tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀. Bẹ́ẹ̀ ni o, àbẹ́ẹ̀rí wa àti sọ fún yín pé kẹ́nikẹ́ni kó má fi owó kówó sọwọ́ sínú àpapọ̀ ìfowópamọ́ tèmi o.
Ṣùgbọ́n owó tó bá tọ́, owó tá a ṣiṣẹ́ fún, ẹ̀tọ́ wa.
owó tó bá tọ́, tá a ṣiṣẹ́ fún, Ẹ̀tọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, ẹ̀tọ́ gbogbo ló máa tẹ̀ wá lọ́wọ́.
Àmín o.
Gẹ́gẹ́ bí àdúrà tó máa ń ṣe lórí àwọn agbóhùnsáfẹ́fẹ́, àwọn ni pé àwọn ilé bá lè máa fi gbẹ̀tọ́ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ̀tọ́ gidi la fẹ́ gbà, kì í ṣe ẹ̀tọ́ jìbìtì.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ní abala títí yẹ o. Ká wá lọ sí ti àwọn ìlànà ọmọ Yorùbá, ẹgbẹ́ Yorùbá, Yorùbá Nation, tí wọ́n ti agbẹjọ́rò wọn lẹ́yìn wípé kó lọ pe INEC, kó lọ sọ fún àjọ INEC ní ẹjọ́ pé Kó ṣọ́ra, kò síbò, kò gbọ́dọ̀ sí ìbò ní Èkìtì àti Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni. Kán ṣọ́ra wọn. Torí Ní Èkìtì àti Ọ̀ṣun, wípé torí 99 constitution yẹn, wọ́n ní jìbìtì ni.
Òfútù fẹ́ tẹ̀ ní.
Bọ́tẹ̀ ṣe sọ nìyẹn.
Jìbìtì Ó di number one.
Wọ́n ní jìbìtì ni. Kò tọ̀nà.
Number two.
Kò tún ṣe gbọ́.
Number three.
Bí wọ́n ṣe sọ nìyẹn.
Wọ́n kàkàlẹ̀ wípé òfúùtù fẹ́ tẹ̀ ní.
Wọ́n dìídì.
Wọ́n àṣẹ̀ṣẹ̀ máa sọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n nítorí pé òfin yẹn láti ìgbà tí wọ́n ti ṣe kò ní àgbéyẹ̀wò ẹ̀, kò múlẹ̀ àkọ́kọ́, kò genuine, kò ṣe kò ń ṣe gidi.
Kì í ṣe gbogbo Kì í ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló sọ pé lọ́kọ́.
Kì í ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló fara sí i bí wọ́n ṣe kọ́.
Pé àwọn péréte kì í ṣe percentage o, bíi àwọn tiẹ̀ ní percentage nínú percentage tá a fẹ́ ka ìwọ̀n. Àwọn náà jókòó náà wá ní "We the people of Nigeria" la kọ ìwé. Wọ́n ní we kọ́ ló yọ, kì í ṣe
La kọ ìwé Wọ́n tiẹ̀ ní referendum, bí mo ṣe fẹ́ sọ Yorùbá.
Referendum, àpérò ni.
Pé kò sí àpérò tó múnádóko kó tó di wípé wọ́n gbé kalẹ̀.
Ohun gbogbo wa ò sí ńbẹ̀, ohun Yorùbá ò sí ńbẹ̀, ohun ẹgbẹ́ ẹṣẹgbẹ́ ni.
Wọ́n kàn lo agbára power that be.
Àwọn ológun náà ṣe òfin 1999 tá à ń lò.
Constitution.
Ṣùgbọ́n wọ́n á ní pé gbogbo ìgbìyànjú tó ń ṣe nílé ìgbìmọ̀ aṣòfin as amended, as àṣekẹ́nẹ́ kan, wọ́n ní ìyẹn kọ́, a fẹ́ tún ìjókòó wa ṣe.
A fẹ́ bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní ẹ̀mí lọ fẹ́ ṣe ìjókòó confab àti ṣe confab, ribiribi owó ló lọ síbẹ̀.
Ló lọ sí ẹ̀mọye tán lọ ní.
Pépà ló bá àmọ́yẹ pépà á gbé wọn lórí bí wọ́n ti ṣe báyìí, ẹlòmíì kan sọ báyìí lórí àga ni. Wọ́n sì ó lọ sójú Pépà, ẹlòmíì ò mọ tó wà ní pépà tó ń fún lójoojúmọ́.
Ọlọ́run ó dẹ̀ gbowó ribiribi ẹ̀. Ó ṣàmọ̀ pé òun ń gbà.
Ó ṣàmọ̀ pé òun jókòó síbẹ̀
Bó bá dẹ̀ ti gbà á fi síwájú, kámẹ́rà máa gbé wọn tó ń sùn.
àwọn èèyàn Àbí o. Àwọn ọ̀rọ̀ tó sọ, àwọn tó sọ̀rọ̀ mi kí ni Professor Banji Akintoye, Professor Wálé Adéwùmí pẹ̀lú Maxwell tó jẹ́ kí ni ṣe secretary Ìlànà Ọmọ Yorùbá ni Maxwell, ṣùgbọ́n agbẹjọ́rò wọn ni Tolú Babalẹ́yẹ. Àwọn bá agbẹjọ́ lọ pé kò sí ìbò. Tí wọ́n sọ ní pé nígbà tí wọ́n ní kí wọ́n má jẹ́ kán dìbò
ní Ọ̀ṣun àti Èkìtì.
Ìpínlẹ̀ Èkìtì, ìjọba ìbò tìpínlẹ̀ Èkìtì máa wáyé lóṣù kẹfà. Ó yẹ kó wáyé lóṣù kẹfà. Ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yẹ kó wáyé bíi oṣù keje. Tá bá ní pé kán máa pé àwọn ò fara mọ́ pé kò yẹ kó wà ńbẹ̀, nítorí túmọ̀ sí pé gbogbo ìṣètò ìjọba pátápátá tẹ́ bá gbé lórí 99 constitution tẹ́ ń sọ yìí, òfútù fẹ́ tẹ̀ ni.
Àtàwọn tó ti ṣe
níjọba àti àṣẹ ọgbọ́n gbogbo àtọ́ ṣèbúra fún látòlú bàbá Ọbásanjọ́ ni o, rélùwé tí wọ́n ṣe tó ń ṣe Pé irọ́ ni, kò sí nǹkan kan, àṣe nǹkan kan.
Ìwé lásán lọ́kà. Kò sí búra.
Pé kò sí búra, pé kò sí nǹkan kan. Báà lẹ́gbẹ̀ẹ́ láti wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí, èmi rò pé ó yẹ ká ní ọ̀nà àbáyọ. Gbogbo àtọ́ ń pariwo Yorùbá nation yìí, Biafra nation yìí, mo béèrè lọ́wọ́ kan wà tó wà lára bíi méjì láàrin wọn, mo nípa kí ni ìlànà tẹ́ ti ní kalẹ̀ káyọ̀kọ́ tẹ̀ ní pé ó dà Yorùbá nation máa lọ, ṣé constitution ti wà lẹ̀, ṣé nǹkan báyìí, àwọn wo ló fẹ́ ṣàdarí?
Àwọn wo tí ò sófin?
Ẹni kí lèyẹn sọ? Ó ní tá bá débi ẹ tó bá débi ṣuṣu fòrólà tó sọ fún mi nìyẹn, ó bá tún pòwe fún mi. Inú ẹ̀yà dákẹ́ ṣe mọ̀ pé kékeré kékeré báyìí ó tó nù nǹkan ní ìlànà kéèyàn máa jẹ. Ẹni tó bá fẹ́ ka púpọ̀ nínú ta sọ, tó fẹ́ délẹ̀ délẹ̀ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, ẹ lọ sórí àwọn ẹ̀rọ alátagbà, pàápàá jùlọ Kaftan online, ẹ máa rọ́pọ̀lọpọ̀ ẹ̀ ń bẹ̀. Ó wà lórí News Now, ó wà lórí àwọn ìwé ìròyìn wa káàkiri tó yẹ pé àlè máa dárúkọ gbogbo wọn. Wọn ní ìròyìn pọ̀ ní òwe kọ́bọ̀, wà táwọn kọ́bọ̀ mọ́ sí.
Kò tiẹ̀ sí ìwé kọ́bọ̀ bàbá
Newspaper ti ó ti dowó gọbọi. Wọ́n ní pé jẹ́jẹ́ ni mo jòkóó, kì í rọrùn ẹjọ́, kì í jẹ̀bi ẹjọ́, kì í rọrùn ẹjọ́. Eléyìí ló dífá fún arákùnrin wa kan tó ó jẹ́ ànágíjẹjẹ́ Oòduà ní ìpínlẹ̀ Ondo.
Ní Àkúrẹ́, ní Àràkálẹ̀.
Sójà ṣekú pa ọkùnrin kan ní ìpínlẹ̀ Ondo.
Ọkùnrin yìí jẹ́ electrician, àwọn tó ń ṣe iṣẹ́ àwọn tẹlifíṣàn tó máa ń tún wọn ṣe, tó máa ń tún nǹkan tí èrò nǹkan tá a máa ń wúlò nínú ilé tí wọ́n máa ń tún ṣe. Ọkùnrin sójà yìí ó wá lọ síbẹ̀ wípé fún mi ní iṣẹ́ mi tàbí kó fún mi lówó mi. Bàbá yìí ní mi ò tí ì ṣiṣẹ́ tán, ṣùgbọ́n iṣẹ́ yẹn ti kọjá, ó tiẹ̀ ti kọjá làtà péréte, 80% ó ti kọjá làtà, péréte péré ló kù kí n fi parí iṣẹ́ yìí. Bọ́kùnrin yìí ṣe fárígá yẹn, tẹ́ ẹ bá dẹ̀ wò dáadáa báwọn ológun yìí bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Àti wọ́n ti ní uniform.
Kódà àwọn ọlọ́pàá, bẹ́ẹ̀ ni, kódà àwọn tí ò ń ṣe ọlọ́pàá tó bá ti lè jẹ́ pé uniform lọ́wọ́ báyìí, wọ́n máa ń ríra wọn bí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, wọn kì í rò pé táwọn ò bá bọ́ uniform yẹn, táwọn ò bá wọ̀ sọ́rùn, táwọn bá bọ́, ẹni tí àwọn ń lù yẹn á lu àwọn nílùkulù. Ṣùgbọ́n respect ní aṣọ tó wà lọ́rùn wọn yẹn, ṣùgbọ́n àwọn ò mọ̀, wọn ò ríro wípé ẹni tí mò ń lù yìí, respect tó fún mi ní uniform yìí.
ọ̀wọ̀ tán ní fún wọn láṣọ tó wà
Ṣùgbọ́n wọ́n máa ń ṣe báṣabàṣa. Nísìnyí ó mú ọmọkùnrin, ó pa bàbá oníbàbá, ọkọ ọlọ́kọ, lórí iṣẹ́ kíni, lórí iṣẹ́ tí ò tó nǹkan kan. Tá a bá máa wo iṣẹ́ òun gan lọ́bọ̀, kò ṣó fẹ́ wọ mílíọ̀nù ó wá ná 7,000 naira ẹ Ó dẹ̀ ti ẹni dẹ̀ ti ṣiṣẹ́, kó tiẹ̀ wá òpè àgbàlagbà ni, jẹ́ n fi bàbá yìí sílẹ̀.
7,000 naira ló pa fún ló lù pa fún. 69 years.
Ó dẹ̀ lu bàbá pa.
Ọmọ 69 years.
Ẹni tó wà níbẹ̀ tó jẹ́ tó ní ajẹ́rìí tó ṣojú ẹ̀, Ó sọ wípé bàbá yìí ní àárọ̀ ọjọ́ yẹn, kò sí nǹkan kan tó ṣe bàbá o.
Tó ṣojú ẹ̀, aṣojú ẹ̀.
Bàbá, ara bàbá yá, kódà bàbá mú kọ.
Bàbá mú kọ.
Bàbá mú kọ, wọ́n tún jẹ́ kan Kó tó di pé ọlọ́jọ́ wọlé.
Kókó báyìí. Ṣe táwọn nǹkan tá à ń sọ yà ni pé Ọlọ́run má jà rọrùn, Ọlọ́run kárí dààmú. Sójà yìí sì wọ́n mú orúkọ ẹ̀, ọ̀nà sójà ni.
Nọ̀nà ni.
Náà fi pé ọ̀nà sójà ni. Àmọ́ gbèsè tí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀yìn àtọlọ́pàá àti sójà ológun tó máa gbé ẹni tó ṣojú ẹ̀ yìí náà, bóyá ń gbà tán lu bàbá tán fọwọ́, bóyá kò fọ́ ta àbá láyà lásán báyìí, bàbá múdi lọlẹ̀ tó kú. Ó lè jẹ́ pé ọjọ́ kú kò sẹ́ni tí
Ọlọ́run má jẹ́ abẹ́ni tó máa kú tèní tọ̀la jà.
Ká má bàjá ẹ, ṣùgbọ́n bó ṣe wù kó le tó náà, ó pààyàn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ọ̀rọ̀ pé mi mọ̀ mọ̀ lẹ́yìn bàbá bẹ̀ bá kún pariwo mọ́ra wọn gan ni, orúkọ náà máa dá pé tó bá pariwo mọ́,
Ayé ò ní já.
Irú ò ní ṣẹlẹ̀, wọn á lòun náà ló pa.
Ṣùgbọ́n ológun sìn ní ọ̀nà ni ẹni tó ṣojú ẹ̀ ṣé ń gbà tọrọ ìṣẹ̀lẹ̀ ṣánra ológun yìí mú bóyá tó ló wọṣọ ara àbí ó wọṣọ ọlọ́pàá, àwọn èèyàn sá lọ ni.
Wọ́n máa sá lọ ni. Wọ́n Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé Ó sá lọ ni.
Wọ́n sá lọ ni. Ẹyọ kan ni sójà wọn pé kí ṣe bàtálíọ̀nù ó wá ṣe ó wá tún sá kúrò láàrin òun tó fi lọ lẹ́yìn tó pààyàn tán. Ẹ̀rọ
Ó lè má sí ọkùnrin púpọ̀ ládùúgbò yìí.
Ìbájọ́ obìnrin, ìbájọ́ obìnrin, ìbájọ́ ọkùnrin, ó nìkan kò lè lọ láàrin wọn bẹ́ẹ̀.
Láàrin àwọn èèyàn.
Ẹ jẹ́ ká máa wo nǹkan kan ṣe fúnra wa. Ẹ jẹ́ ká jẹ́ alátìlẹyìn, olùrànlọ́wọ́, olùgbọ̀wọ́ èèyàn wa ní gbogbo ìgbà. Báyìí pé ìpínlẹ̀ Èkó gan ló ti ṣẹlẹ̀, àti rí iná fọ́nrán tí wọ́n ti gbé kámẹ́rà àti wọ́n ṣe lura wọn, wọ́n ṣe lọ́lẹ̀ ẹ, wọ́n ti máa ṣe àbí àwọn ìlú ńláńlá, kó má jẹ́ ìpínlẹ̀ Èkó nìkan ni, àwọn ìlú ńlá tó yẹ pé èrò pọ̀ ń bẹ dáadáa, tó yẹ pé kìíní bó jẹ́ inú kápítà Oǹdó gangan ló ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti máa
Àkúrẹ́, kì í ṣe inú ìlú Àkúrẹ́ gangan ló ti ṣẹlẹ̀, ìletò kan ló ti ṣẹlẹ̀.
Ara Kalẹ̀ ni.
Tó bá yẹ bẹ́ẹ̀ nínú Àkúrẹ́ ni, ó ṣeé ṣe ká pé a máa ti rí fọ́nrán ẹ̀ tó máa fi hàn fáwọn èèyàn.
tó máa ṣe.
Ṣùgbọ́n àrí fọ́nrán, àrí fọ́nrán, ẹ̀mí èèyàn, máa sọ kinní kan mú lẹ́mìí ló lójoojù lára.
Ọlọ́run.
Òun ló lójoojù.
Toró máa máa sá kìjokìjo ni.
Bóyá tó bá pẹ́ ríyàn dùn bàbá ìgbọ́n gbà tó ṣẹlẹ̀ ni, ó ṣeé ṣe kẹ́mi ẹ̀ padà.
Ó ṣeé ṣe Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbàjẹ́ pé oníkálukú ti fọ́n dàgbé bí àṣà àwọn wa kan, Ọlọ́run jẹ́ ká ara kò bá pẹ̀lú tá a tún sọ ní pé ó ti kóbaláìsì bàbá oníbàbà, ó kóbaláìsì gbogbo ẹbí báyìí.
Àmín. Kó bá láìsọ ọmọ.
Ó kóbaláìsì ọmọ àti ìyàwó.
Wọ́n ní kí bàbá lọ bí iṣẹ́, kó dé lálẹ́
Kó dé lálẹ́ ni. Ó mú wá kò mú wálé, bàbá ẹ káàbọ̀ náà la máa sọ.
Àbí?
Bí àṣà ọ̀rẹ́ mi kan, a ní yóò ṣe òṣe ọkọ ìyàwó lọ́ọ̀dì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n àti wá lọ́ọ̀dì bàbá ọkọ ìyàwó àkọ́ báyìí, ó dàbọ̀ ló sọ, òkú náà fi ránṣẹ́ sílé.
Àbí o.
Kò láṣẹ Ọlọ́run Elédùmarè, à ní rìnrìn àjò àlọ́ òde láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ ká délé agbára àwọn tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ọ̀rọ̀ ìjọba wa náà ni, ojúṣe ìjọba ni, ojúṣe aráàlú ni, ojúṣe àwa òbí, ojúṣe ilé ẹ̀kọ́. Wọ́n ti rò pé ọ̀rọ̀ ASUU ni, ọ̀rọ̀ ASUU kọ́ là ń bá bọ̀, ọ̀rọ̀ ASUU àti fi sẹ́nu báyìí, ẹ̀ka ara yá àdùnkẹ́.
Dákẹ́.
Ẹ jẹ́ ká délé agbára kálọ̀ nǹkan tán ní fún wa ń bẹ̀. Ẹ má yí kúrò ń bẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ má bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ Friday. Ẹ ó yẹ ká bára wa sọ nítorí pé wọ́n ní dẹ́ẹ̀dẹ́ẹ́ báyìí, ọ̀kan ní mẹ́dẹ̀ẹ́wọ́, ọ̀kan ní dẹ́ẹ̀dẹ́ẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n tó ṣẹlẹ̀ láwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò tiẹ̀ wá mọ ibi tó yẹ kán jó dé, bó yẹ kán ṣe hùwà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò mọ̀. Bí mo ṣe wà yìí, ẹ jẹ́ kí n kọ́ fi ìtàn ilé ìgbé wọlé. Ara ẹ̀kọ́ ni o. Ó lè má jẹ́ níta fẹ́ sọ gangan ni, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ẹ̀. Tó bá yẹ pọ̀ ọmọ mi ni, ó yẹ kí n bá wí ni. Ó ṣe kinní kan jọ́ kan nílẹ̀ agodo wa ń bíbá yìí lára ọmọ tó ń ṣe IT. Ló wá sọ pé wọ́n á ní, wọ́n á sọ pé àpé pé kó má bínú o, pé nǹkan tó ọmọ kékeré yìí ṣe sí ẹ. Mò ń sọ pé this little girl, what this girl did to you. Ló bá ní, "Ah, you are not a girl o.
Ah.
Are you an old woman?" Mo ní, "Ah, okay o, I agree that I'm an old woman, but I will be of the same age with your mom. Am I that old? Ṣé mo wá dàgbà tó yẹ náà ni?" Ló bá ní, ṣé mo dàgbà tó yẹ ni? Wá ní rárá o. Mo ní ẹ àbá mo ṣàtò ẹbí lọ́mọ ní kí ló sọ? Ó ń ṣe màmá mi. Mo lémi náà ń ṣe mí náà gbàdúrà kò jẹ́ kí n jẹ́ màmá ẹ̀.
Àbí torí pé ò wúwo ọmọ tó bẹ́ẹ̀ ni.
Ó ń ṣe nǹkan kan tí ò tọ̀nà.
Tí ò tọ́.
Mo ń gbìyànjú láti tọ́ sọ́nà ni.
Láti pè sọ́nà.
Láti pè sọ́nà ni. Wọ́n ní mo lémi náà gbàdúrà kí n bírú ẹ̀ lọ́mọ.
Torí ọmọlúàbí lèmi fẹ́ bí, àwọn ọmọ tèmi ọmọlúàbí ni wọ́n.
Nítorí wọ́n sí pé inú ilé kan lọ́mọ yìí ti jáde, àwùjọ kan ló ti jáde. Yorùbá pòwe kan, wọ́n ní pé ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń tọ́.
Àṣà òyìnbó ló dé tí gbogbo wa fi di ọ̀lẹ, ọ̀lẹ nípa iṣẹ́, ọ̀lẹ nípa ìtọ́jú ilé, ọ̀lẹ nípa ìtọ́jú ọmọ, ọ̀lẹ nípa ìtọ́jú ẹbí. Ìjíròrò lórí àṣẹ ìjọba lórí dídẹ́kun àti máa fi ẹgba bá ọmọ wí nílé ẹ̀kọ́ wọn la fẹ́ pẹ̀kẹ́ lò.
Bẹ́ẹ̀ni, ṣe rí ìjíròrò lórí ọ̀rọ̀ yìí pé kí àwọn olùkọ́ yéé lo ẹgba láti máa na ọmọ, èmi á sọ pé ó dá lápá kan, màá ní kò dá lápá kejì. Ẹ jẹ́ mú ibi tí ò ti dá, torí pé Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ wípé ní àyà ọmọdé Wèrè dì sí, ẹgba sì lògùn ẹ̀.
ní wèrè dì sí. Ó gbá ni o.
Nígbà tí Bíbélì sọ bẹ́ẹ̀ pé ẹgba ní ògùn ẹ̀, ìwé mímọ́, tí àwa wá sọ wípé ẹ má lo ẹgba mọ́, kí la wá fẹ́ fi lé e jáde nínú nínú wọn?
Ìwé mímọ́ sọ. Ìyẹn lákọ̀ọ́kọ́. Èkejì, ilé kéwú gan, bàbá wa Ọbásanjọ́ láìpẹ́ yìí ló sọ jáde, ó lóun sá ń lé kéwú torí ẹgba.
Torí ẹgba.
Ọmọ tí ò bá lè jẹ ẹgba. Ṣé òfin ó bá lè kéwú náà wí kán má fi ọmọ bá kán má fi.
Gbogbo ni ilé kéwú o, Sunday school o, school iléèwé gangan, gbogbo ẹ̀ ló bá wí.
Wọ́n gbọ́dọ̀ ná wọn.
Ṣùgbọ́n ní ayé ìgbà yẹn, tẹ́ ẹ bá rántí, Adéjọkẹ́, àwọn ọmọ bàbá wa tún ṣe é débi pé wọ́n ní bílálà ẹlẹ́nu kan wà, ẹlẹ́nu méjì, ẹlẹ́nu búlálà.
ẹlẹ́nu
Ní ìsinyìí, mi rò pé búlálà gan wà mọ́.
Mo tó wá dùn mẹ́rin pé àwọn tó ń ṣòfin yìí, wọ́n jẹ gba dáadáa o.
Ní ayé yìí. Ṣe rí, lóòótọ́ ni wọ́n jẹ gba dáadáa, ṣùgbọ́n
Olùkọ́ náà wọ́n. Mo ti rántí ó ṣe é ṣe ìbàjẹ́ ẹ lè wà. Adébáyọ̀ yẹ ó rán mi létí. Lólùkọ́ bá nà án, lẹ́yìn tán nà án tán, ó ṣe léèwé ni o, náà bá nà án, lẹ́yìn tán nà án tán, náà bá tán wọn oko fún un.
Pé kó tún lọ ṣiṣẹ́.
kó lọ máa ṣiṣẹ́ oko. Àwọn ilé wa jáde, ìyá ò rí lé.
parí iṣẹ́.
Ìyá ò rí lé. Ìyá bá wé kí á tó wí ká tó fọ̀, kí ni ìyá ṣe? Ìyá bá gbé, ló bá ju aṣọ lórí ẹrú rẹ, ló bá má aṣọ lórí pamọ́.
Ló bá ń wọ́ ọmọ lọ.
Ló bá gba ilé ẹ̀kọ́ ọmọ lọ. Ló bá ìyá bá lóun máa mọ́ ọmọ kúrò níléèwé. Ìyá nìyẹn, kì í ṣe Kì í ṣe olùkọ́ o.
Ìyá. Ṣé ní ayé ìsìn ni àbáyé ìgbà yẹn?
Ẹni tí mo sọ ti ń súnmọ́ 60.
Ah, ah. Ṣé rí, ní ayé ìgbà yẹn, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ kí a rí òbí tó máa lọ sí ilé ìwé.
Ìyá yìí lọ.
Torí pé ìyá lọ nítorí pé ọmọ yẹn ò tètè dé láti iléèwé ni, àkókò tó ń dé ó ti kọjá, kì í ṣe pé torí ọba wí.
Nítorí pé wọ́n bá wí.
Ṣé rí, ní ayé ìgbà kan
Wọ́n bá wí náà capital ẹni sùúrù, ó ní pé capital punishment, kọ́ máa nà.
Kọ́ máa nà ọmọ.
Kí wọ́n á ní alternative, kọ́ bá sọ̀rọ̀.
Kó bá sọ̀rọ̀.
Tàbí kí wọ́n kàn fún ní Punishment, ìbáwí yẹ pé kò ní kan pé à ń nà lẹ́gbàá.
punishment. Ìbáwí. Wọ́n
Ṣé oko ṣíṣán ṣó wà lára ẹ̀?
Oko ṣíṣán wà lára punishment. Wọ́n nítorí pé ẹgba Wọ́n ní ẹgba ń ṣe ó ń ṣe wọ́n léṣe.
Ìjókòó dẹ̀ ra.
Wọ́n lò ó ní òyìnbó pé body harm, ó ń fún wọn ní body harm. Fine, lóòótọ́. Ṣe rí, ní ayé ìgbà yẹn, oúnjẹ táwọn ọmọ wa gan ń jẹ, ó ṣe ara lóore jù sìn yìí lọ.
Tó pé tó bá nà wọ́n gan-an.
Bẹ́ẹ̀ ni. Ní ayé ìgbà yẹn, Adéjọkẹ́.
Wọ́n bá nà wọ́n tẹ̀ nárù ìyá yìí. Ó máa nà tọ̀tọ̀ báyìí ni.
Adéjọkẹ́, ní ayé ìgbà yẹn Ah, ó máa mọ̀ lára.
Tó bá nà èmi, kò sẹ́ni tó wà mọ̀. Ẹ tó dùn Ẹ̀rọ sí kankan.
Kò kàn ní sọ fún yín ni. Nínú ara ńkọ́, nínú ara. Ṣe rí, ní ayé ìgbà yẹn, tí òbí tán bá na ọmọ ní ilé ìwé, tọmọ yẹn bá délé tó tún sọ, bóyá ibi tó ti tọ́ èmi ni, tó bá délé tó tún sọ pé wọ́n na òun, wọ́n tún máa nà ọ́ pé kí ló ṣe?
Pé wọ́n nà Ó máa tún jẹ́ gbá. Á tún jẹ́ yàkúnyà.
Kí ló ṣe kó tó nà ẹ́? Ṣùgbọ́n láyè ìsìn, ó ti di wípé tí ọmọ bá ti délé ìwé, wọ́n nà án. Àti kó àṣà lóyìnbó wọlé ni. Tí ọmọ bá ti tán bá na ọmọ, ọmọ tó ṣe nǹkan tí wọ́n nà kò ṣe nǹkan dáadáa ni.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe nǹkan dáadáa, wọn ò ní nà. Ìyá wa gbé gèlè.
Àti bàbá ń gbà míì.
Wọ́n wá lọ.
Wọ́n wá lọ ilé ìwé.
Wọ́n wá dẹ òyìnbó kalẹ̀ bí ẹni pé òyìnbó táwọn sọ yẹn, iléèwé kọ́ làwọn ti kọ́.
Ohun tó wá dùn mí bẹ́ẹ̀ ni pé òyìnbó tó ń sọ yìí, semantically, phonetically, grammatically, Enter your shoe and follow me to the
Tí ò fi bẹ́ẹ̀ dúró sórí ìlà. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ wrong torí pé ọmọ tẹ́ tẹ́ lọ, èmi máa ń sọ fáwọn èèyàn Adéjọkẹ́, mo máa ń sọ fáwọn èèyàn pé bí Adéjọkẹ́ ṣe jẹ́ ọ̀rẹ́ mi tá a jẹ́ five and six, tí ò bá lè na ọmọ mi, kì í ṣọ̀rẹ́ mi lóòótọ́.
tẹ́ gbé lẹ́yìn, tẹ́ lọ sílé ìwé ẹ̀. Kì í ṣọ̀rẹ́ mi.
Ó gbọ́dọ̀ lè na ọmọ mi torí pé ọmọ mi gbọ́dọ̀ lè jẹ́ kó mọ̀ wípé tí n bá sí níbẹ̀, ìyá mi wà ńbẹ̀ tó máa tọ́ òun.
Kì í ṣọ̀rẹ́ mi. Ìyá mi wà ńbẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tá a bá ti wọṣọ, tá a ti lọ, bóyá ìyẹn làwọn ìjọba wá rò, wọ́n wá rí i pé àwọn ọmọ ìtọ́ bá ti nà wọ́n, wọ́n lọ síléèwé, wọ́n lọ Wọ́n lọ na tíṣà ni.
Wọ́n lọ na tíṣà. Wọ́n na tíṣà, wọ́n na tíṣà ọ̀rẹ́ mi kan lójú mi rí. Inú kíláàsì ló wà. Ìyá yẹn dẹ̀ wá béèrè àpé kínní kò ṣe bíi pé Òun wá fa wàhálà ni o. Ó dẹ̀ kí wọn, ó ṣe gbogbo ẹ̀.
Ṣe rí bẹ́ẹ̀.
Ẹlẹ́gbẹ́já nǹkan náà àwọn fẹ́ rí wọn ní kíní kan náà bá ní kọ́tókọ́tó gba kíláàsì ọmọ ẹ̀ lọ lókè. Tíṣà yẹn gangan wá wà nínú Ìyá bá fa ẹgbẹ́ wà lábẹ́ agbádá.
Ló wà ní kíláàsì. Ṣe rí báyìí.
Ló bá di pa pa pa, ló bá na tíṣà ń lé lórí kíni. Tíṣà tó dẹ̀ nà ọmọ, ó dàbí pé tí máa rántí dáadáa, àwọn ọmọ yẹn ṣe nǹkan kan tí ò dáa.
Irú ìyá yẹn. Tí ò dáa.
Àyọ̀ wá pè wọ́n ní assembly. Ilé ẹ̀kọ́, ọ̀gá ilé ẹ̀kọ́ náà ló ní wá pípa ẹ wọ́n bá mi fún wọn ní bóyá mẹ́fà mẹ́fà bí mẹ́ta mẹ́ta.
Wọ́n máa lù wọ́n.
Ọmọ yẹn nìkan kọ́ náà. Ṣùgbọ́n òbí ti tiẹ̀ Ló wá ló wá jà ẹ̀ṣẹ́.
nìkan ló wá. Irú ọmọ yẹn Irú ọmọ wo ló fẹ́ kó dà?
Ọmọ dáadáa náà.
Ọmọ tẹ́ bá mú lọ sí iléèwé téèyàn ò lè bá wí, wọ́n kàn fi sílẹ̀ tí òbí ló máa dà. Nígbà tó bá rí pé ọmọ yìí ṣe nǹkan tí ò dá, wọ́n dẹ̀ sì mọ̀ pé táwọn bá lù yẹ́ ń bọ̀ wá jà, bàbá ẹ̀ ń bọ̀ wá gbá wa létí, wọn ò ní lù ú.
Wọ́n á jà. Wọ́n yà filẹ̀.
Bẹ́ẹ̀ bá mú kúrò léèwé lè tọ́ mu lọ sọ, tó bá mọ̀ pé torí ẹ̀ lẹ ṣe mú wá, wọ́n á máa wò ó báyìí ni.
Wọ́n máa wò báyìí náà ni.
Kò dẹ̀ dáa tó kí a máa wo ọmọ, torí pé ọmọ yẹn, a gbúdọ̀ bá wọn wí. Nínú ìbáwí yẹn la fi ń tọ́ wọn sọ́nà.
Láti tọ́ wọn sọ́nà.
Ṣùgbọ́n tẹ́ bá wá rí
Àwọn kan wà ní wọn tó sọ yìí, báyé ń sọ ẹ̀ pé áyì ìsọkúsọ lẹ́ ń sọ. Mo mọ nǹkan tẹ́ ẹ̀ sọ.
Ó yé mi. Ṣé rí nǹkan tí wọ́n ń sọ yẹn?
Olùkọ́ mi, àwọn òróró mi wà.
Òun náà mo fẹ́ pẹnu lé pé ẹlòmíì wà, olóòótọ́ wọn ní bá mi ná ọmọ mi ò dénú ọlọ́mọ, ẹ máa mójú kúrò ní.
Àwọn òróró míì wà. Dénú
Ṣùgbọ́n ẹlòmíì wà tó jẹ́ pé ìnà ọ̀kà ló máa ń nà ọmọ.
ló máa nà
Ẹlòmíì kéde rí wà tó jẹ́ pé nǹkan tó ti ń ṣe nílé, bóyá nǹkan tó dojúkọ nílé òun àtọkọ, àbí lórí ọmọ, àbí lórí ìṣúná owó, àbí nǹkan kan tó ń ṣe, ìkanra yẹn ló máa gbé wá, á wá fi na ọmọ yẹn ní ìlú bàrà. Tẹ́ bá worú ẹni yẹn, ó lè má lè na ọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì ìnàkà là ń pè yẹn.
Bẹ́ẹ̀ náà ká ní.
Ẹni tó bóyá torí ìnàkà ni wọ́n tún ṣe wá sọ pé ó dáa, ẹ má nà ọmọ mọ́ níléèwé. Then ìgbà tí mo tún gbé yẹ̀wò, wọ́n sọ wípé torí pé àwọn discover pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn ọmọ yẹn bá ti rí ẹgba lọ́wọ́ olùkọ́, ẹ̀mí wọn máa lọ sókè.
Á lọ sókè.
Wọn ò ní lè nǹkan tí wọ́n ń kọ́ wọn Nǹkan tí wọ́n ń kọ́ wọn yẹn kò ní síbẹ̀.
Torí kì í bá wọn wí lé ni. Ọkàn wọn ò ní síbẹ̀.
Ìdí ẹgba yẹn pé má jẹ́ kí n ṣe àṣìṣe, má jẹ́ n ṣe àṣìṣe, ìyẹn ló máa Ẹ̀hẹ́n, torí pé ìbẹ̀rù yẹn ti mú un àti wá concentrate lórí nǹkan tí olùkọ́ ń kọ́ wọn, kò ní fi òye sí, torí kò ní fi iyè sí, torí pé ibi ẹgba yẹn ló wà.
Má jẹ́ Gbẹ̀yìn á tún wá ṣàṣìṣe. Lọ́kàn ẹ̀ wà.
Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, a gbúdọ̀ bọ́mọ wí náà ni.
Ìwọ̀ntúnwọ̀nsì náà ni ẹ̀kọ́ ẹ̀kọ́ jẹ́ ní títọ̀dọ̀ wa ń bẹ̀rù pé ìwọ̀ntúnwọ̀nsì ẹ̀tọ́ bá a ní àwọn àpẹẹrẹ lóríṣiríṣi. Mo láwọn tó yẹ pé wà ní òyìnbó, bó ṣe bímọ ọmọ tó jọ ọmọ ọdún 5 lọ, ó yà wọ́n wá Nàìjíríà. Wọ́n ní kó parí secondary school, tó bá ṣe tán kó máa padà bọ̀ lọ́hùn.
Lọ sọ́hùn.
Ìyẹn gbà wọ́n ti ẹ̀pọ̀ rẹpẹtẹ tí mo ní ó nítorí lọ́hùn yẹn àti bọ́mọ wí ó ṣòro ń bẹ̀.
Ó ṣòro.
Ṣùgbọ́n mo máa ń wo fíìmù wọn tí wọ́n ń ṣe lóríṣiríṣi. Àwọn aráàlú òyìnbó, àwọn òyìnbó aláwọ̀ funfun yìí náà, wọ́n ní culture o. Tí a bá sọ nípa family nípa "I don't care, I don't care," irọ́ ni. Tí a bá máa sọ ní "because we are family", bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn. Tó bá ní pé akíní kan á ní "because we are family", kò má yẹ because òyìnbó yẹn máa sọ ni pé ìdí nìyẹn tí mi fi lè ta ẹ́ dànù. Tí a bá dẹ̀ tún wò ó, kí ẹ bá ní pé we are family, ó yẹ pé bóyá neighbor wọn ni tó jọ gbé papọ̀, ẹbí tí wàá di ọ̀rẹ́, tí nǹkan tó bá ní ìdojúkọ kan àbí làkọjá kan, tó bá dé pé tó bá fẹ́ fún nìkan ní rárá, tó bá nínú ó gbọ́dọ̀ gbá ni, á ní "I will pay you back," á ní mi béèrè.
Bẹ́ẹ̀ ni, tó ti jọ wọ́n ti Wọ́n á dúró tì í.
Ṣùgbọ́n tó bá wù ẹ́, tó bá yẹ kẹ́rẹ́ "because we are family", tó máa sọ nìyẹn.
Tó ti dẹ̀bí.
Ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó ń jáde lẹ́nu wa ní ọ̀dọ̀ wa ń bí? Àwọn àṣà tá a láǹkọ, àwọn náà ní àṣà tó yẹ pé ó wà ní ìbámu pẹ̀lú àṣà tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí.
Pẹ̀lú àṣà tiwọn,
Nípa ìbáwí, wọn bọ́ ọmọ wí. Àlẹ́mí máa ń na ọmọ, ó yẹ kó bẹ́ẹ̀ máa ń na ọmọ títí wọn, ó yàtọ̀ bí wọ́n ṣe Nínú mọ́tò, nínú plane, ọ̀rẹ́ mi kan ṣẹ̀ dé, ó ní nínú ṣé plane àbí train lọ́hùn, mi ti ẹ̀ rántí bí ó ní ọmọ yẹn ń ṣe nǹkan kan nínú train ni, ọmọ yẹn ń ṣe nǹkan kan, ẹnì yẹn wá ń wò kò ṣe kí ni.
Òróró ní, bẹ́ẹ̀ ni.
Later lọ wá, ó wá white lady woman yẹn wá sọ pé ọmọ yẹn máa fún ẹ ní problem lọ́jọ́ iwájú, ó sì tó yẹ kó mú ọwọ́ ẹ̀ take smack pé kó nà án láti ẹ̀yìn ọwọ́ bá kó lè mọ̀ pé nǹkan dáa.
Kó lè mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa.
Ó lóun wá wò pé ẹ̀ẹ́n, ó ṣe ìgbà àkọ́kọ́ tóun rìnrìn àjò lọ síbẹ̀ ni ó kọ tourist, ó lọ fún tourist ni, I mean, tourism ló lọ fún. Bóyá pé bó ṣe wọ́n ní ẹ̀ ṣe bó ṣe pé ìwọ kì í nà ọmọ ló ṣà ń wò. Dẹ̀ ó tún ní great grandma wa kan, mọ́mí ò jẹ́ kéré, wọ́n lọ wo ọmọ wọn ní Amẹ́ríkà. Ọmọ wọn ó jẹ́ ó dà pé Air Force, American Air Force lọmọ yẹn wà. Ó wá wà nílé dọ́tà àwọn nǹkan tó tún wà ń bẹ̀.
Ọmọ yẹn wá ṣe nǹkan kan, ọmọ wọn, granddaughter wọn wá ṣe nǹkan kan. Wọ́n gbàgbọ́ tán, ó wá bá wí, kò ju bóyá less than 30 minutes náà kan bá pé àwọn receive distress call. Ìyá wa ní ṣóyìnbó làwọn tí bí sì ń sọ. Ọmọ ẹ̀ bá sọ fún pé ìyá bàbá ẹ̀ náà máa fọlọ́pàá mú. Ó ní kó sì kòtò yọba. Wọ́n ní ọmọ kan sọ pé someone is threatening my life. Ìyẹn nínú ilé yìí. Ìyẹn ló sọ pé ó wá fi èdè Nàìjíríà pé threatening nínú bí kì í ṣe bí ọmọ pé kàwé wẹ́ẹ̀sì sàtọ́ ní kò sẹ́yìn kankan lẹ́.
Èmi àti
wọ́n gbàgbọ́ ni pé wọ́n kẹ́kẹ́ pé àgbàlagbà ni màmá bàbá pé Yorùbá nìyà ń sọ, tó bá sọ òyìnbó náà á fi èdè Yorùbá sọ òyìnbó tó sọ yẹn wọ́n wá rí pé àánú pé grandma lè ẹ jẹ́ pé kinní kan. Wọ́n wá ní pé maybe there must be a mistake somewhere, there must be a mistake somewhere.
Ló bá padà.
Náà bá padà, wọ́n ti padà wọn lé báyìí. Àwọn á mú lọ sí yàrá òkè, àwọn á ti gbogbo ilẹ̀kùn, gbogbo window, àwọn Àwọn á jókòó lé nínú, àwọn àná dára pé ìyá bàbá ẹ̀ náà máa fọlọ́pàá mú kíní kan náà máa ṣe kíní kan, ó lè yọ wọn kó fáwọn ṣé wọn ọmọ ọmọ wí lọ́hùn ọmọ yẹn bá wí ọ̀tọ̀.
Tó lè pariwo síta.
Ẹ jẹ́ ká pè ọ́n ra lé ẹ̀yin ara lé nípa ṣé kán máa na ọmọ níléèwé àbí kán máa na ọmọ níléèwé. Ìjọba ti fòfin lélẹ̀ bó ti Wọ́n fẹ́ fi tipá tipá, wọ́n ti ṣe, ó ti wà tipẹ́.
Ìjọba fòfin lélẹ̀. Àwọn ìlú kan Ṣùgbọ́n àwọn ìlú mi ò tí ì bẹ̀rẹ̀ sí ní lò ó.
ṣùgbọ́n wọ́n tún tún sọ́ọ̀sì.
Ṣùgbọ́n ní ti olóyìnbó tá a sọ yẹn, ẹ jẹ́ ká máa mú ìwà tó dáa Yes, èyí tó dáa nínú wọn ni ká máa mú.
lára wọn.
Mo ní ọ̀rẹ́ tó jẹ́ pé ó wà nílùú òyìnbó, ó ń nà ọmọ, kò rán wọn iṣẹ́, ó nítorí òyìnbó kọ́ ló bọ̀ òun bí òun. Ó ń nà ọmọ. Tí ọmọ bá ṣe nǹkan tó dáa, à ní nà. Ṣé rí nínà yẹn, kì í ṣe nínà ìkà, kì í ṣe nínà ká ṣe wọ́n léṣe. Òbí mi máa fẹ́ lu ọmọ rẹ̀.
Àtúnṣe iléèwé, òbí mi gan tó fẹ́ nà ó máa nà náà kà ní.
Òbí mi máa fẹ́ lu ọmọ rẹ̀. Mo ní òbí tó fẹ́ lu ọmọ rẹ̀, tó mú blade tó fi yá lójú, ó dẹ̀ lu blade, ó dẹ̀ fata sí.
Ọmọ bíbí inú ẹ̀ ní o.
Irú nǹkan bẹ́ẹ̀, irú òbí yẹn tó bá na ọmọ ọlọ́mọ ńkọ́? Wọn á náà nà nínú ọkà.
Tàbá máa wádìí yẹn, máa wádìí yẹn dáadáa, ó lè jẹ́ pé ìyá yẹn àti bàbá wọ́n ń jà Bàbá bàbá yẹn ò pé bàbá yẹn ò wúlò, kì í ṣe bàbá gidi, kíní kan kan kan, kì í ṣe ọkọ gidi, kì í ṣe bàbá gidi.
ní àsìkò yẹn.
Ó wá transfer aggression yẹn sí ara ọmọ.
Ìkanra yẹn sáwọn ọmọ Ẹ̀yẹn náà ò dáa tó.
Olófin ṣe Kò dáa tó.
Ìyẹn náà ò dáa tó.
Ìwọ àti ọkọ ẹ̀ lẹ ní gbọ́n mi sí omi ò tó. Ńgbà táàrin yín ń dùn lẹ pé àwọn ọmọ yìí wọn sí níbẹ̀.
Ìgbà tẹ́jọ́ pàdé ara yín, àwọn ọmọ yẹn ò sí
Táàrin yín ń dùn lẹ pé ọmọ ìwálé ayé, ọmọ tí wá délé ayé nìyẹn.
Ẹ má fi kanra mọ́ wọn.
Nǹkan tó kó lè ṣẹlẹ̀, ẹ má fi kanra mọ́ wọn.
Àsìkò yẹn gan, àdúrà ló yẹ kẹtẹ tó máa wá ṣe pàápàá fún àwọn ọmọ yẹn.
Lẹ́kẹ̀ máa gbà, kẹ́ máa Àwọn ọba ẹ máa sọ yẹn ní ìjọ mi. Àwọn ìwà kan wà tó wà láàrin obìnrin náà àti bàbá ni àti ìyá pàápàá tó wọn jọ gbé papọ̀.
tó affect àwọn ọmọ.
Ẹ a máa sọ níjọ́ mi jọ táyé tákò bá gbà wá àbẹ́ẹ̀ lákòókò báyìí, ṣùgbọ́n a máa fẹ́ gbọ́ láti ẹnu ẹ̀yin ará ilé nípasẹ̀ àtẹ̀jíṣẹ́ yín. Ẹ má gbàgbé nọ́mbà yẹn náà látún máa pè fún yín. Tá a bá kà á látòrí nọ́mbà yẹn, ẹ àtètè rí èsì. Àwọn tó pọ̀ lórí àwọn tó ń lo nọ́mbà yẹn ò pọ̀ la fi ń pè fún yín. Tẹ́ bá lọ wo ìta fi ń polówó pé ìpolówó ọjà wa kinní kan, èrò pọ̀ lórí láyé a lè má ètè rí kà.
Èrò pọ̀ lórí ẹ̀, a lè Bẹ́ẹ̀ni.
Ọ̀ká báyìí kiri tó ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín, kì í ṣe WhatsApp. Nọ́mbà yẹn náà la máa lò ń gbàwẹ̀ lẹ́yìn gbàwẹ̀ Ramadan, òun náà la máa lò. Òun náà ní 09057012081. Ṣé kí n tó pè lẹ́ẹ̀kan sí i? Ẹ mú báírò yín, ó yẹ gbé fóònù yẹn dání. 090 5, kì í ṣe ẹ̀rùn, 5 7 0 1. Ẹ̀rù pé mo gbọ́ Yorùbá ni. 2 0 8 1, 09057012081. Bẹ́ẹ̀ ni, ẹ fi àtẹ̀jíṣẹ́ yẹn rẹ. Kí lójú òye? Ṣé kọ́ máa nà ọmọ nílé ìwé àbí kọ́ máa nà ọmọ nílé ìwé?
Àbí?
Tẹ bá ní kọ́ máa nà, kí ni ìdí tẹ fi ní kọ́ máa nà? Tẹ bá dẹ̀ ní kí wọ́n nà, kí ni ìdí tẹ fi ní kí wọ́n nà? Ẹ fi àtẹ̀jíṣẹ́ yẹn ránṣẹ́ sí nọ́mbà tá a pè yẹn. Eléyìí la máa fi kí ọ̀gbẹ́ni wa kan. Wọ́n ní ọjọ́ àbíní, ó yẹ ká ṣàjọyọ̀ ọjọ́ àbíní o, bá wa sábà. Ọjọ́ àbíní, bá wa sábà Mo rántí jọ́ náà lọ́hùn-ún tí màmá ààrẹ Barrister Hasan Ọládọ̀tun tí wọ́n rọbí ẹni gangan ni.
o. Ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀ tí wọ́n rọbí.
Ọlọ́mọ ọjọ́ ẹ tí wàá dàgbà báyìí o.
Bẹ́ẹ̀ ni, ọmọdé ọjọ́
ó ti dàgbà, ó ti dàgbà báyìí, ó ti tójú bọ́ ẹ, ó lè ṣiṣẹ́ takuntakun, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàńlá ayé. Ẹ̀hán náà ni ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, tí wọ́n jẹ́ ààrẹ Yorùbá Council, Yorùbá Youth Council Worldwide. Àwọn ni ààrẹ oríṣiríṣi ọ̀nà EndSARS ń gbà yín, ó ti yé yín. A gbọ́dọ̀ máa kí wọn fáwọn iṣẹ́ takuntakun àti gbọ́n wọn sórí ètò ńgbà kan rí. Kó má jẹ́ pé mi nìkan ni máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọn máa bá wa fi ẹnu àgbà ṣàdúrà fún wọn ká tó kúrò lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Friday. Wọ́n jẹ́ wẹ̀mú wà ń bẹ̀, àjálà ń lọ máa kúrò.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rí tó ti rú dẹ́dẹ́, tó ti rú dẹ́dẹ́. Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìbí yín lè ní kò ní bọ́ sọ́jọ́ ikú fún yín. Òbí yín, wọ́n ti mọjọ́ tí wọ́n bí yín, wọn ò ní mọjọ́ tẹ̀ máa kú lágbára Elédùmarè. Ṣẹ́rí àwọn ọmọ yín àtọmọ ọmọ àtọmọ ọmọ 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 wọ́n máa surround the table yín nínú ọlá ńlá, àlàáfíà.
Wọ́n máa yí tábìlì
Wọ́n á yí tábìlì yín ká ní lágbára
Yorùbá youth.
Nínú ọlá, àlàáfíà àti ìgbéga lágbára Ọlọ́run. Iṣẹ́ àwọn ọmọ yín aṣojú yín, àwa náà ò ní wá yín tì, ẹ wá ní fàìsàn lògbà. Igba ọdún ọdún kan ni. Ṣẹ́rí lẹ́ni ẹ̀yẹn kò pop champagne, happy birthday.
Ẹ má ti pọ́pọ̀ ní tó débẹ̀ o, ẹ má ṣàwàdà o.
Ẹ pọ́ǹpù, ẹ kọ́kọ́ pọ́ǹpù tàárọ̀.
Àkàrà èbó ti ń lọ lórí láàárọ̀, ariwo pọ̀ lórí fóònù. Mo jáde pẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú yín tún rí ọdún mìíràn. Ẹ fowó àdúrà lẹ̀ yín náà tẹ́ ná mi ìmọ̀ ká ní bá ní ká ẹ̀wọ̀n aṣáà pé owó àdúrà gbogbo ó ti bá wa lára mu.
Ó ti bá wa
Wọ́n ní pé ọjọ́ ìbí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Congratulations
on your birthday, Daddy. Celebrant. Ẹ̀mí ẹ̀ á
ṣe púpọ̀. Bẹ́ẹ̀ ni lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Friday, ìrẹ́ àtayọ̀ tàbí dágbére fúnra wa lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ bá a pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá ó wà lórí Facebook, ẹ máa rí tèmi wò ń bẹ̀ àbí ó dá mi lójú àwọn tó wà ní agodo gbogbo ọ̀n ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Ẹ bá pàdé lórí YouTube, Instagram, ẹ yẹ ẹ̀rọ agbẹ́yẹfò yẹn, Twitter. Ẹ bẹ́ẹ̀ mi náà pàdé lórí Instagram àbí Facebook. Ẹ bá wọn Empress, Diamond Empress, ẹ bá pàdé lórí Instagram àti Facebook. Gbogbo ẹ̀ náà ni ó wà. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ bóyá nípa kínní wà nípa kan, ẹ má gbàgbé o, ààwẹ̀ Ramadan ń bọ̀ lọ́nà. Iléeṣẹ́ Kaftan TV a wà nílé fún yín ní kú ilẹ̀ Sẹpẹ́.
sẹpẹ́.
Ẹ̀yin àgbẹ̀, ẹ fẹ́ ṣe nǹkan tẹ́ ń ṣe, àdúrà tẹ́ ń ṣe, ẹ fẹ́ ká wá gbé sórí afẹ́fẹ́ ni, ẹ pè wá, àwa bá yín ṣe. Ẹni má darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tá a bá ń ṣe Ramadan yìí fún Ramadan talk, ìyẹn ọ̀rọ̀ ó ní Ramadan ó ń lọ lédè Yorùbá ni, lédè Gẹ̀ẹ́sì ni, ó ṣeé ṣe kí ti Haúsá náà wà, èmi ò lè sọ torí mi ò gbà Haúsá, ṣùgbọ́n àrèdí ìjọba túmọ̀ sí èdè Haúsá. Ó ń lọ. Àwa fẹ́ ìpolówó ọjà, ẹ lè gbé wá lákòókò náà pa mọ́ṣáláṣí ni, nípa tẹ́ǹtà ni, ohun tó tẹ̀ ń ṣe ni. A tún wá fẹ́ ìrànlọ́wọ́ ìgbọ̀wọ́ lórí ètò Ká Sálàyé, torí ní àkókò Ramadan ni, má gbàgbé, a máa ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa gbogbo. Ẹ̀ á dẹ̀ ní ìgbà ìdánilójú pé ìrànlọ́wọ́ púpọ̀ ó máa wá fún àwọn ẹ̀bùn tá a máa fi ṣọwọ́ sí yín. Àtẹ̀yìn tẹ́ ẹ̀ wò wá tẹ́ fẹ́ gbẹ̀bùn, ẹ fọkàn balẹ̀. A tún wá ń béèrè fún ìrànlọ́wọ́ lọ́gbọ̀n ẹ̀ tẹ́ máa fún wa lẹ́bùn tẹ́lẹ̀ náà, ẹ pè, ẹ bá tún gbìyànjú. Wọ́n tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé kò ní ẹ̀ ní mọ́ lára. Wọ́n pè kíní kan ní ṣé zakat náà ń pè tọ́nà máa ń ṣe nígbà wẹ̀.
Zakat náà ni, bẹ́ẹ̀ ni, káyàn
Ẹ jẹ́ ká jọ yan sàká papọ̀. Ẹ ràn wá lọ́wọ́, àwa náà ràn àwọn èèyàn lọ́wọ́. Yẹ gbogbo tẹ bá fún lẹ́bùn, àyà fọ́tò wọn fi ránṣẹ́ sí kẹ́ má rò pé bóyá a máa gba fẹ́ kó lọ lé.
bá àti ẹ̀yà fọ́tò Àdúrà tí wọ́n ń ṣe gan ó
ti máa bá yín láṣẹ. Ẹ wọ́n lè rò pé a kàn ń sọ abẹ́ kó lọ lé ni. Àwẹ̀ Kìrìsìtẹ́nì náà wà ń gbòòrò, ó wà ń lù ú. Bó ṣe wà yìí náà, à ń retí ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ìgbà wọn kẹ́kọ̀ọ́ kan nínú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹni tó wá sọ̀rọ̀ nípa ọ̀sọ̀ Lent àti ẹni tó sọ̀rọ̀ nípa Ramadan, gbà tí mo gbọ́ lecture wọn, ṣé mọ̀ pé nǹkan kan náà ni Ọlọ́run sọ fún wa nípa kìnní yìí? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìkan ṣoṣo
Ìkan ṣoṣo lọ́lọ́run. Pàwọn kan tí mo ti gbọ́ lẹ́nu wọn, kan ṣoṣo lọ́lọ́run. Ẹ lè ṣe ìgbọ̀wọ́ ètò yín lórí ètò lórí Kaftan TV. Ẹ darapọ̀ mọ́ wa. Adẹ̀ tó fẹ́ ẹ̀bùn náà fáwọn aláwẹ̀ Kìrìsìtẹ́nì, wọ́n ní ká ṣe ìtọrẹ àánú, ká fáwọn èèyàn ní nǹkan tí àwọn tó wọn lè dá padà fún wa, wọ́n ní ká ṣe fún. Ẹ lè ṣe ìrànlọ́wọ́ yẹn náà fún wa lórí Kaftan TV, lórí ètò Ká Sálàyé. À ń retí yín títí ọjọ́ ajé tá a máa pàdé. Mo dẹ́gbẹ̀rẹ̀ pẹ̀lú kejì mi.
Ó dàbọ̀.
Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.